Ìyá mi pèrègúnlé jàmọ̀ ń pamọ́ ẹ̀rí yá o.
Ọ̀rẹ́ yẹyẹ.
Òyeyè nímọ̀.
Oyeye onímọ̀.
Àfidẹ́rẹ́mọ́.
Àfidẹ́rẹ́mọ́.
Wọ́dà wọ́n sì ná ọmọ ẹ̀ lé dá sí i.
Kí lẹ fẹ́ kí n sọ? Ṣé kọ́ ọmọ máa jalè kọ́ má bàa wí ló dá ni? Bó ṣe wà yín sì kọ́ wà nǹkan kan lẹ̀ mọ́ lẹ́nu ni, kọ́ má jẹ́ kó sọ anything, kọ́ dẹ̀ make sure kọ́ nà.
Wọ̀dà, ká ẹ má bẹ̀rù Ọlọ́run, kéésẹ̀yìn lẹ́jọ́wọ́ yìí ni.
Èmi sọ máa lè ń mi fọwọ́ sí ju wọlé bá mi ẹ̀wọ̀n ẹ̀dá Amẹ́ríkà kẹ́ ẹ́ sọ lẹ́nu. I will never do that because you are giving bullshit.
Ẹ fi Ìjẹ̀bú sẹ́yìnbó.
Kò lè dùn mí fún ọ, ìwọ lákìrí mo tó yìí.
Àṣírí ti tú báyìí náà wà ń di ọ̀rọ̀ mi òní náà níjàmbá pa ikú.
She said now your new name is Oshufunke.